Nítorí ẹbọ tí wọ́n bá lóríta ìlú wọn, ìdààmú ńlá bá àwọn èèyàn ìlú Ọ̀wẹ̀nà. Inú ìbẹ̀rùbojo làwọn èèyàn ìlú Ayétòrò Ọ̀wẹ̀nà tí í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ Ìdànrè wà látàrí ẹbọ ńlá kan tí wọ́n déédé bá ní oríta ìlú ọ̀hún láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 13 oṣù karùn-ún yìí. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn Aláròye pàápàá ṣe fojú ara rẹ̀ rí lásìkò tá a ṣàbẹ̀wò sílùú ọ̀hún, odidi odi ẹ̀yìn ńlá tó ti pọ́n kan làwọn èèyàn ọ̀hún fi aṣọ funfun wé tí wọ́n sì lọ́ọ́ fòru gbé e sí ìkóríta tó wọ ìlú ọ̀hún. Ọ̀kan nínú àwọn àgbà ìlú ọ̀hún tó kọ́kọ́ bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí ni kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yóò wáyé lágbègbè náà. Ó ní ohun tí àwọn ṣàkíyèsí ni pé ìgbàkigbà tí nǹkan rere kan bá ti fẹ́ wọ ìlú nírú nǹkan bẹ́ẹ̀ máa ń wáyé. Ó ní lóòótọ́ ni Ayétòrò Ọ̀wẹ̀nà jẹ́ ibùjókòó ìjọba ìbílẹ̀ Ìdànrè, ṣùgbọ́n kò sí nǹkan gidi kan tí àwọn lè tọ́ka sí pé ó wà lágbègbè náà. Bàbá òun ní odò ńlá kan tí wọ́n ń pè ní omi Ọ̀wẹ̀nà ló pààlà láàrin Ayétòrò Ọ̀wẹ̀nà ti ìjọba ìbílẹ̀ Ìdànrè àti Ọ̀wẹ̀nà ẹ̀yìn omi tó jẹ́ tìjọba ìbílẹ̀ ìlà oòrùn Oǹdó. Ó ní bó tilẹ̀ jẹ́ pé Ọ̀wẹ̀nà ẹ̀yìn omi kì í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Oǹdó, síbẹ̀ ọ̀pọ̀ àwọn ohun amáyédẹrùn bíi ọjà, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama pẹ̀lú ilé ìwòsàn tó ń ṣiṣẹ́ ló wà níbẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní ṣùgbọ́n Ayétòrò Ọ̀wẹ̀nà níbi táwọn ń gbé jẹ́ ibùjókòó ìjọba ìbílẹ̀ kan ṣoṣo ní gbogbo ìjọba ìbílẹ̀ 18 tó wà nípínlẹ̀ Ondo tí kò ní iléèwé girama tirẹ̀ pẹ̀lú ọjà tí wọ́n ń ná. Ó ní ọjà ńlá tó wà ní Ọ̀wẹ̀nà ẹ̀yìn omi làwọn ń ná, bẹ́ẹ̀ ni iléèwé girama làwọn ọmọ wọn ń lọ nítorí pé kò sí iléèwé lọ́dọ̀ tàwọn. Ó ní ọjà kan ṣoṣo tó wà nílùú wọn ti tú tí wọn kò sì ná mọ́ láti bí ọdún 15 sẹ́yìn tí àwọn kò sì rí ohunkóhun ṣe sí i láti ìgbà náà lọ. Ó ní ìgbà kan wà tí àwọn gbìyànjú láti ṣí ọjà yìí padà. Ó ní tìdùnnú tìdùnnú làwọn èèyàn fi ná ọjà yìí lọ́jọ́ tí àwọn kọ́kọ́ ṣí. Ọjọ́ kejì tí wọ́n tún ná ni àwọn bá ẹbọ burúkú kan tí wọ́n wá gbé sí oríta ìlú yìí léyìí tó tún tú ọjà ọ̀hún kanlẹ̀ tí kò sì sẹ́ni tó tún dábàá láti ṣí ọjà náà padà láti ìgbà náà. Iléèwé girama kan ṣoṣo tó wà nílùú Ayétòrò Ọ̀wẹ̀nà ló ní ìjọba ti tì pa láti bíi 40 ọdún sẹ́yìn. Ó ní ó ṣeé ṣe kó jẹ́ ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́ lórí ṣíṣí padà ló tún ṣokùnfà ẹbọ burúkú táwọn oníṣẹ́ ibi náà tún lọ gbé sí oríta ìlú. Oníṣe ni ìbẹ̀rùbojo gba ọkàn àwọn aráàlú kan látàrí ẹbọ burúkú tí wọ́n gbé ọ̀hún, nítorí kò sẹ́ni tí kò mọ̀ pé àpẹẹrẹ burúkú pátápátá ni gbígbé odi ẹ̀yìn síbì kan gẹ́gẹ́ bí ẹbọ. Gbogbo akitiyan wa láti rí ọba ìlú ọ̀hún bá sọ̀rọ̀ ló já sí pàbó. Ohun tá a gbọ́ ni pé ìlú Èkó ni kábíyèsí fi ṣe ibùgbé, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló sì máa ń wá sílùú. Ẹ̀gbọ́n kábíyèsí bàbá ọba Ọlọ́fíntẹ̀olú tó bá wa sọ̀rọ̀ lórúkọ ìlú jẹ́ kó yé wa pé àpẹẹrẹ burúkú gbáà ní irú ẹbọ tí wọ́n gbé náà jẹ́. Ó ní èròǹgbà àwọn agbẹ́bọ náà ni pé kí ìlú lè tú pátápátá pẹ̀lú bí ọmọ ẹ̀yìn náà bá ṣe ń yọ níkọ̀ọ̀kan kúrò lára odi rẹ̀. Ṣùgbọ́n o, ó ní ní kété tí àwọn ti rí i lòun ti pe kábíyèsí láti fi ìṣẹ̀lẹ̀ náà tó létí. Lẹ́yìn èyí ló ní àwọn ránṣẹ́ lọ sí ààfin Ọwá tìlú Ìdànrè tí àwọn sì sọ ohun tó ṣẹlẹ̀ fún un. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.